Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ọlọ́run wa ayérayé, mo ní mo wá gbé ọ̀gá ni mímọ́ mímọ́ àtóbi jù, mẹ́bí wọ nìkan nìyí ògo ọláyẹ. Wọ́n ní from the rising of the sun unto its going down, n ò rẹ́ni tó jọ ọ́ tí mo máa máa fi ọ́ wé. Ayérayé tó lọ kọrin kése, gbanigbani, Olúwa àwọn olúwa. Mo ní mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀, mo tún wo ibi tí mo bá dé, n ò rẹ́ni fi ọ́ wé nínú ayé mi. Ìwọ ló gbé mi ró, ìwọ ló pa mí mọ́, ìwọ ló ń ṣẹ́gun fún mi nínú ewu gbogbo. Ọlọ́run wa ayérayé, mo gbé yín ga. Mímọ́ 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 àtóbi jù, ìwọ nìkan lógo ìyìn ọlá yẹ. Ṣáà mọ́ kẹ́mi, n ó mọ̀ yìn ọ́ ni. Ṣáà mọ́ tọ́jú mi, n ó mọ̀ gbé ọ̀gá ní lójoojúmọ́. Ọlọ́run ayérayé, mo gbé ọ̀gá o. Ọlọ́run àná, Ọlọ́run òní, Ọlọ́run tó lọ kọrin kése, gbanigbani tí à ń sáyà, mímọ́ mímọ́ àtóbi jù, ìwọ nìkan lògo ìyìn ọlá yẹ. Ìwọ tó o fi igi gbé àáké jáde nínú omi, ìwọ nìkan ni ìyìn ògo àti ọlá yẹ fún. Ọlọ́run tó ń jẹ́ èmi ni má sì ṣe bẹ̀rù, alágbára láyé àti lọ́run. Ẹ ti mọ̀ pé tí mi bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ lójoojúmọ́, mi ò lórin méjì tí mo máa mú sẹ́nu jù pé kí n máa kí Elédùmarè, kí n máa kí, kí n máa yìn, kí n máa fi ọpẹ́ fún un. Nítorí kò béèrè nǹkan kan míì lọ́wọ́ mi tó ju ìyìn lọ. Kò béèrè nǹkan míì lọ́wọ́ mi tó ju ọlá lọ, tó ju kí n máa fi ọlá fún orúkọ rẹ̀ mímọ́ lọ. Èmi ó sì máa fi fún ọ ní gbogbo ọjọ́ ayé tèmi gbogbo. Gbogbo yín tẹ̀sí ti darapọ̀ mọ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi tẹ́ ẹ wà nílé. Ẹ jẹ́ àjọ fọlá fọlọ́run. Gbogbo ẹni tí ò bá ti lẹ́bọ àjírú, tó lóògùn àjísà, tó ní nǹkan tó ń jí tọ́lá. Bó ní tó ń jí tọ́lá gan, ìwọ tí ẹ kọ́kọ́ fi ọpẹ́ fún Elédùmarè ná. Kó wá wo ribiribi tó máa máa ṣe nínú ayé tiẹ̀. Kájọ máa yìn, kájọ máa gbé ga. Kí má fi yẹn náà kí yín kó àmójúbà kọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Aya Olúwaṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Ọmọ yẹn kan bí 1 million, kí ló ṣẹlẹ̀? Ọmọ ọlọ́mọ, ìyàwó oníyàwó, àǹtí aláǹtí, àbúrò aláàbúrò. Òdà yín náà kíra yín, àyè wà. Ṣé rí àlejò tá a máa jọ sọ̀rọ̀ lénìí? Àwọn náà ti wà nílé agbára pẹ̀lú mi báyìí. Wọ́n ti jókòó, wọ́n ti fi ẹ̀yìn tì. Ọ̀kan gbòógì lára àwọn ojú tẹ̀ tí ń bèèrè fún láti ọjọ́ ọjọ́ yìí wá náà ni mo gbé wá fún yín tá a máa jọ sọ̀rọ̀ lénìí. Ó túmọ̀ sí pé kẹ́yìn náà má lọ síbi kankan. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Ká jọ jẹ̀gbádùn tèní tí àsìkò bá tó, ẹ máa rí ojú àlejò mi. Ọ̀rọ̀ mọ̀rọ̀ kékeré tá a máa fi ṣíra wa létí lóòrè ní, ó ní màá pè àkórí ẹ̀ ní má sáré kọjá kádàrá. Bẹ́ẹ̀ ni, má sáré kọjá kádàrá. Àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní, kò dáa ká máa sáré tu olú ọ̀rán. Ẹni bá kánjú tu olú ọ̀rán kò ní ìtumọ̀ kankan nítorí ìgbà ẹ̀gàn ò tó sè nínú ọbẹ̀. Kí ló wá ń bá ká tó fẹ́ máa sáré kọjá kádàrá?
Tó o bá ń sáré kọjá kádàrá, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa ń ṣẹlẹ̀ láàárín ẹ̀. Bóyá àsìkò tí ẹ̀gbọ́n tí ẹ̀ ti kù péréte kó dé tán, ó wá ń wá ohun tí ò sọnù káàkiri. Ah, mo ti dúró, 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 mo ti forítì, forítì, orí ti pa. Ah, ta ló sọ fún ẹ pé orí pa? Wọ́n pé tó o bá ní tí ẹ pọ̀, tó o bá tún gbọ́ tọmọ ẹlòmíì, ó rè sáré wọ yàrá lọ fọpẹ́ fẹ́lẹ́dùmarè. Má sáré kọjá kádàrá, má sáré kọjá àsìkò Ọlọ́run nínú ayé ẹ. Wọ́n ní bàbá Ọlọ́run tó dá ẹnu ní bùnbùn, ṣebí ó ti fi ohun tí ẹnu máa jẹ sí i. Bàbá tó fi ohun tí ẹnu máa jẹ fún ẹnu, ó ti fi ohun tó máa jẹ fún ọ láti ìpilẹ̀ṣẹ̀ ayé rẹ wá. Gbogbo àmọ̀ràn tèmi lè gbà ọ́, òun ni pé ká dúró ti Elédùmarè. Wọ́n ní ẹni tó bá gbójú lé Ọlọ́run kò ní jogún òfo. Gbogbo ẹni tó bá dúró ti Ọlọ́run kì í jogún òfo. Adúró ti Olúwa kan kò ní mófo. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá fẹ́ ran Ọlọ́run lọ́wọ́, wọ́n máa ń rí ohun tí wọ́n ń wá nídìí akọṣu nídìí ewùrà. Ohun tó ń wá nídìí akọṣu, ó rè rí nídìí ewùrà. Nígbà tó o bá ti bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa ran Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run ò sì ń ṣe ẹni tí a lè ràn lọ́wọ́ láti ṣe ohun tó lóhùn máa ṣe nínú ayé wa. Ẹ dákun, ẹ má jẹ́ ká máa sáré kọjá kádàrá, ẹ má jẹ́ ká máa sáré kọjá àsìkò, ká máa rántí àtúbọ̀tán. Ohun tí ń bèèrè ó bèèrè, ohun tí ń bini ó bini, tí a bá kánjú. Gbogbo ọ̀rọ̀ tí mo mú sẹ́nu lóòrè ni òun náà ni pé ká dúró de àsìkò Ọlọ́run nínú ayé wa, nítorí pé ohun gbogbo ní ìgbà àti àsìkò wà fún, bá ṣe kọ́ nínú àwọn ìwé mímọ́ nìyẹn. Wọ́n ní ohun gbogbo ní ìgbà àti àkókò wà fún. Ìgbà òtútù, ìgbà ọyẹ́, ìgbà ooru, ìgbà this, ìgbà that, ìgbà tó ń bí ọ, ìgbà tó dàgbà, ìgbà tó rìn, ìgbà tó làlùyọ. Gbogbo ẹ̀ ni Elédùmarè ti fi àsìkò sí. Tí wá ní pé ká má ṣọ̀lẹ, ká má dúró, ká tẹpá mọ́ṣẹ́, ká sì gbójú lé Elédùmarè. Mo sì ní ayọ̀ láti sọ fún wa pé gbogbo ohun tó le náà ní sì ń bọ̀ wá rọ̀ láṣẹ Ọlọ́run ọba. Ẹ jẹ́ dé òkè lọ́hùn kí n fi ẹsẹ̀ rajó nígbà tí ń bá fi padà dé. Èmi àti àlejò mi lájọ máa dé. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹni tí ṣe ń darapọ̀ mọ́ mi, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀ rẹ́, àlejò mi tí mo lọ fi ijó gbé sórí ìjókòó. Àwọn náà ti wà ń kalẹ̀ báyìí, wọ́n ti wà ń digbí. Sister mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé gan ni mà.
Ẹ rọra mà, ṣe dáadáa lẹ dé?
A dúpẹ́ mà.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà.
Ó ga, ojú yìí ó tutù. Ó ṣe, ó ṣe, ó ṣe rekete.
Olúwa ni.
Kí n yá Yorùbá, kí n yá Yorùbá lọ́dọ̀ àwọn oní Yorùbá.
Ẹ ṣé mà.
Ẹ rọra mà.
Yes ma.
Ẹ jẹ́ ń ṣe báyìí. Àwọn ará ilé ti rí ojú yín tó ṣe tutù, tó ṣe rekete. Ẹ bá ń dárúkọ ara yín fún àwọn ará ilé, orúkọ yín nìkan.
Orúkọ tèmi ni Evangelist Idowu Justina Ọ̀dọ́lé tí a mọ̀ sí Odidandan.
Ó di dandan. Ẹ̀hẹ́n. Ẹ̀yin ará ilé ẹ ti sọ pé woman yẹn ni, woman yẹn kọ́. Wọ́n ní woman yẹn ni, gbajúgbajà tí yín, àwọn náà ni. Irúfẹ́ àwọn iṣẹ́ wo ni sister mi Ó di dandan máa ń ṣe?
Mo máa ń kọrin. Yàtọ̀ sí orin kíkọ.
Irúfẹ́ orin wo lẹ máa ń kọ?
Orin ẹ̀mí tá a máa ń pè ní pure gospel.
Pure gospel. Òun ló jẹ́ ń béèrè bẹ́ẹ̀. Tẹ̀sí ní ẹ máa ń kọrin olórin pọ̀.
Bẹ́ẹ̀.
Ẹlòmíà ní inspirational music ni mò ń ṣe. Ẹlòmíà ní love music ni mò ń ṣe. Ẹlòmíà ní, ah, olórin ẹ̀mí lè mi o, gospel artist ni mí o, mi fi nǹkan mi kún, kò sí iwájú, kò sí lẹ́yìn o. Ẹ̀hẹ́n. So ara àwọn olórin ẹ̀mí lẹ́yìn tí ó jẹ́ pé pure, kò ní àdàlù at all ni ẹ̀yin.
Bẹ́ẹ̀ni. At all. Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn iṣẹ́ orin ẹ̀mí ńkọ́, àwọn iṣẹ́ mi wo lẹ tún máa ń ṣe?
Mo máa ń ṣiṣẹ́ kátà kárà. Táwọn èèyàn bá fẹ́ nǹkan láti ìlú òyìnbó, èmi máa ń bá wọn rà níbí. Màá package ẹ̀, màá send ẹ̀ sí wọn káàkiri.
Mo tún máa ń gba ọjà láti Turkey, àwọn aṣọ tí mo tún máa ń tà.
Tẹ́ tún máa ń tà.
Bẹ́ẹ̀ni.
Ká kú sọ pé ẹ kú ti fi ṣe ọ̀nà kan wọjà.
Bẹ́ẹ̀ni.
Ah, ní tí ìlú wa yìí tí ẹ ń sọ yìí, ọ̀nà kan ò gbọdọ̀ wọjà.
Ah, kò wọ́ o.
Ọ̀nà kan must not wọjà. Téèyàn ò bá fẹ́ lọ máa ṣe "Bros, bros, please, urgent 2K."
Ah, Ọlọ́run.
Ọlọ́run ní jẹ́ ká wá rírú ẹ̀. Láṣẹ Ọlọ́run. Bá àwọn tó dẹ̀ tí ń ṣe náà tó ń ṣe urgent 2K nítorí pé bóyá torí wọn ò ní, mi sọ àwọn tí wọ́n ń ṣe tí wọ́n fi ń kó ọrọ̀ jọ o.
Bẹ́ẹ̀ni.
Torí àwọn míì ń ṣe wọ́n fi ń kó ọrọ̀ jọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹn. Tí wá torí wọn ò ní, Ọlọ́run á máa pèsè fún àìní yín lágbára Ọlọ́run.
Àmín, Jésù Kristi.
Olórin ẹ̀mí ni yín. Tí ẹ ti ń ṣe iṣẹ́ orin ẹ̀mí, ó ti tó ìgbà wo? Ó ti tó bí ọdún mélòó?
Orin kíkọ yẹn, ó ti bẹ̀rẹ̀ tipẹ́, tipẹ́ láti kékeré gan ni.
Ah,
Ṣùgbọ́n màá mú láti ìgbà tí mo lè sọ wípé Olúwa dìdí pè mí wípé ó yá, jáde sí gbangba. 2018.
2018.
Bẹ́ẹ̀ni.
Lolúwa ní ìwọ ọmọ yìí tó kọ́ nú nínú ṣọ́ọ̀ṣì tó
Nínú ṣọ́ọ̀ṣì tó àti inú yàrá.
Àti inú balùwẹ̀, ó yá bọ́ gbangba.
Ẹ ṣé. Bẹ́ẹ̀ni.
2018.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ti lọ bí ọdún 4 sẹ́yìn báyìí tí ẹ mú ní ọ̀kúnkúndùn, tẹ mú bí iṣẹ́ professionally.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó dáa. Ẹ kọ́ sẹ̀, ẹ ká sẹ̀ gbé yẹn dúró níbi kan. Iṣẹ́ orin ẹ̀mí, níbo ló ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ yín? Báwo lẹ ṣe bẹ̀rẹ̀? Báwo lẹ ṣe bá ara yín nínú ẹ̀?
Màá bẹ̀rẹ̀ báyìí. Inú ilé ta ti bí mi, àwa olórin ló kún bẹ̀. Àti ìyá mi o, àti bàbá mi o. Gbogbo ìgbà tá wà ní ìjọ Ìràpadà tá ń pè ní The Redeemed Christian Church of God.
The Redeemed Christian Church.
Tí bàbá mi bá ń kọrin, ìyá mi á máa gbé. Ìkan nínú àwọn àbúrò mi ń lu drums. Èyí tó ń play keyboard ń play keyboard. Àwọn ìbejì tèmi tẹ̀lé. Àwa tá máa back up nìyẹn.
Tán jẹ́ àwọn ẹ̀gbọ́n ti yín àtẹ̀yìn, ẹni backup singer.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Àwa ni.
Ah, ó ti yé mi.
Kálukú á mú part ẹ̀. So complete stage ní family wa.
Wow.
And we are really nífẹ̀ẹ́ sí orin ẹ̀mí kíkọ tipẹ́ tipẹ́, tipẹ́ tipẹ́. So ó jẹ́ kó rọrùn fún mi láti sọ wípé mo fẹ́ kọ orin. Àti wípé ohun tó bá ti wà nínú ìṣẹ̀dá, kò sí ẹ̀dá tó lè yí padà. Wọ́n kàn lè dá dúró fún sáà kan dẹ̀ ni. Tó bá ti yá Ọlọ́run, Bẹ́ẹ̀ni, ó ti yá náà nìyẹn.
Bẹ́ẹ̀ni, fúngbà díẹ̀ ni.
Ó ti yá náà nìyẹn. So ìrìnàjò yẹn ń lọ, ó ń lọ, àwọn èèyàn máa pè wá from church to churches. Ẹlòmíì gan, wọ́n á ní àwọn fẹ́ ṣe orin. Ìgbà tó yé gan ò tí really yé mi. Màá tẹ̀lé wọn lọ studio. À bá wọn back up orin àtèmi àtàwọn ẹ̀gbọ́n mi. Ìgbà míì, èmi nìkan. So ìrìnàjò yẹn lọ, even while I was in secondary school, ìgbà tí mo wà ní secondary school gan pàápàá, ni ìrìnàjò yẹn ti bẹ̀rẹ̀. So mi ò kà á kún. Mo kàn ń ṣe because nǹkan tí mo ní ìfẹ́ sí ni. Inú mi máa ń dùn sí ni. So mo kàn ń ṣíṣe tí mò ń ṣe gan, mò ń ṣe wípé, ah, pé tí ẹ pè mí, inú mi dùn. Mi ò ní retí nǹkan kan. Mi ò retí anything. Ọlọ́run dẹ̀ ń gbà fún mi.
Títí, títí, títí
Títí, ó fi tó àkókò tó Olúwa ní ó yá, bọ́ síta o.
tó fi wá di 2018.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé wá rí ìgbà tó fi wá di 2018 yẹn, àwọn àpẹẹrẹ wo lẹ wá rí ní 2018 yẹn?
Kó tó di 2018 yẹn, láti bí 2016, ìjọ tí mò ń lọ, ó ní bọ̀bọ́ kan tá máa ń pè, wọ́n ń pè ní Dare Sax. Kò sí bí mo ṣe máa sọ ìrìnàjò ayé mi musically tí mi ní dá orúkọ ẹ̀.
Yín, tẹ́ ẹ̀ ní dárúkọ wọn.
Fèrè ló ń fún Dare Sax. Tá bá ti wá pè wá ń gbà yẹn, á wá pè mí sẹ́gbẹ̀ẹ́, á ní, "Madam, kí ló dé tí ẹ̀ ń ṣe báyìí? Ẹ lọ studio." Ah, n bá ti gbọ́ studio, àyà mi á tún làgàrà pé studio báwo? Ó rọra fi mí sílẹ̀ kí n ra máa kọ nǹkan mi ṣọ́ọ̀ṣì wa ń bí.
Kí ra máa kọrin báyìí.
Ah, wọ́n ní wọ́n gbàgbé ẹ̀ orin. Ó ní mo ṣẹ̀ fẹ́ lọ studio lọ kọ látọdún o, má worry, ó ti dá báyìí. Ọwọ́ Ọlọ́run lè rí wà. Bọ̀bọ́ yẹn ò
Ṣé kí Ọlọ́run máa gbàkóso lọ báyìí?
Ìyá mi. Bọ̀bọ́ yẹn ò jẹ́ ń gbádùn. Ọdọọdún tá bá pè, á ṣá takú ìgbà tó yẹ ó gba nọ́mbà mi. Ah, Ìgbà tó wá di 2017, wọ́n ní, "Àà, mi ò ní gbà o." A ní kíní yóò ní ná yín lówó, ṣówó ló ń bà yín lẹ́rù? Ó dà wọ́n á mú yín lọ studio tẹ máa lò.
Ẹ dẹ̀ lẹ́bùn, ẹ ní gbogbo nǹkan tó ẹ nílò.
Ṣé ẹ mọ̀ pé bọ́lọ́run ṣe máa ń ṣiṣẹ́, tó bá máa gbé ẹ dìde, á gbé àwọn èèyàn dìde pẹ̀lú ẹ, á fi wọ́n yí ẹ ká tó bá ti jẹ́ Ọlọ́run ní tòótọ́. Ìgbà tó di before that 2017, àwọn orin, ó lè jẹ́ kitchen ni mo wà. Mo kàn lè máa ṣe nǹkan kan, orin á kàn jáde, màá sáré bọ́ sí corner, màá sáré mú ìwé àti bírò, màá kọ.
Record ẹ̀.
Ìgbà míì àtọjú oorun, àìmọye ìwé bẹ́ẹ̀ for so many years, tipẹ́ tipẹ́ tí irú ẹ̀ ti ń ṣẹlẹ̀. Tó jẹ́ pé tí n bá ti wá compile ẹ̀ bẹ́ẹ̀ yẹn, àwọn akọrin church mi ni mo máa kọ́ pé ó yá o, wọ́n ti gbé dé o.
Lẹ́ ń lọ kó fún.
Pẹ̀lú ayọ̀, they are one of the best family I have. Ọ̀nà Ọlọ́run family. C&S Church, Ọ̀nà Ọlọ́run family. They are wonderful set of people. Tí n bá ti wá kọ́ wọn bẹ́ẹ̀ yẹn, ó wá di pé àwa ń lò ó nínú ìsìn.
Láti fi minister náà jọ.
Bẹ́ẹ̀ ni mà. So ìgbà tó di 2017 yẹn tí ọmọkùnrin yẹn yarí tó ní studio yá, kì í ṣe pé bóyá ẹ ṣẹ̀ fẹ́ lọ wá orin.
Àwọn orin ti wà ńlẹ̀, ah ah.
Ẹ lọ gbé kiní yìí jáde, ó wà lọ́wọ́
Gbogbo ìtàwọn Ọ̀nà Ọlọ́run family ti kọjọ nǹkan mélòó lẹ fẹ́ kó bẹ́ẹ̀?
Ó ní studio yá. Ah, Ọlọ́run dẹ̀ ṣe é, ká ṣáà máa ṣe dáadáa. Gbogbo àwọn ọmọ tájọ dàgbà ń gbà yẹn, táwọn náà ti wá tó jẹ́ pé wọ́n ti mú iṣẹ́ instrumentals, wọ́n ti mú gan ní òkúkúdùn, táwọn náà ti dókè. Àwọn yẹn náà wọ́n wá show up from nowhere. Àǹtí mi, ó yẹ ẹ já lọ, àwọn á bá yín play, eléyìí á bá yín play, eléyìí, ah, kí ló tún kù? Ó yá, let's go. Bá ṣe rọra
Wọ́n ní tọ́lọ́run bá ti gbèjà ẹ̀dá, gbogbo ìtókù kéékèèké ni.
Bẹ́ẹ̀ni. Wọ́n ní ẹ ní láti fún àwọn lówó, ẹ̀yin ẹ má worry. Àwa fẹ́ encourage yín, ẹ jẹ́ ká lọ. Wọ́n dẹ̀ mú mi lọ studio lọ́dún yẹn ní 2017. Àwa ṣiṣẹ́ yẹn wọ 2018. Ìgbà tí meanwhile February ni a máa ń ṣe àjọ̀dún ìjọ wa. That 2018, bí bàbá wa nínú Olúwa of blessed memory, Most Senior Pastor James Olúwaníṣọ́lá Àtúnbí, wọ́n wá ní àwọn á pe àwọn olórin wá sí orí òkè wa ní Àgbọ̀wá, Ìkòsì. Lọ́dún náà wọ́n wá pe Evangelist Dr. Dare Melody. Wọ́n pe àwọn ẹ̀gbọ́n mi Adégbòdù. Àwọn tó ń pè náà nìyẹn. Pẹ̀lú àwọn olórin tó wà ní Àgbọ̀wá Ìkòsì axis. Ọdún yẹn èmi ni mo lead praise and worship gẹ́gẹ́ bí akọrin. Ṣùgbọ́n mo ti lọ studio, mo ti dé. Master ti wà lọ́wọ́ mi. Mo mú master yẹn gun orí òkè ní ọdún yẹn, ní ọjọ́ yẹn, ó wà lọ́wọ́ mi. Àṣé àkókò ti tó tí Ọlọ́run máa sọ wípé ó yá. A ṣe praise and worship, mo ṣiṣẹ́ ìránṣẹ́ tán ńjọ́ yẹn. Ìgbà tí ó máa kan àwọn olórin ẹ̀mí tí wọ́n pè, ó wá tó stage kan bí Evangelist Dr. Dare Melody ṣe ní àwọn tí wọ́n jẹ́ olórin táwọn náà ń kọrin nínú ìjọ yìí dà.
nínú bíbá
Mi ò bá dáhùn ìgbà tí mo mọ̀ pé mi ń ṣe olórin, choir ni mí. Ọkọ mi bá ń ṣe, ó gbọ́rọ̀ ni.
Wọ́n ń pè yín.
Mo ní èmi kọ́ ló ń bá wí, àwọn tó ń bá wí mọ́ra wọn. Ọkọ mi ṣáà ló wọ́ mi dìde pé, ah, mo ní praises mò ń kọ́ church, ẹ fi mí lẹ̀. Wọn ò máa gbà o. Wọ́n ṣe wọ́ mi gun orí stage lálẹ́ ọjọ́ yẹn ni mo ti ń gbọ̀n. Hey, nítorí Ọlọ́run, mi máa fẹ́ wàhálà o.
Lẹ́ni.
Èmi nìkan lobìnrin láàárín àwa mẹ́rin tá jáde lọ́dún yẹn. Ògo ni fún Kristi lókè.
Ògo ni fún, ògo ni fún bàbá mi.
Wọ́n bá ní ká máa kọrin ní kọ̀ọ̀kan, èmi mọ̀ pé ó ní ohun tó ń wò.
Ah.
Bí bọ̀dá Dare ṣe takú mọ́ mi lọ́rùn ní alẹ́ ọjọ́ tí mò ń sọ nìyẹn. Wọ́n ṣe fawọ́ mi lọ́wọ́ sókè ní lẹ́yìn orin. Orin tí mo wá kọ wá jẹ́ kan nínú orin album tí mo ṣẹ̀ṣẹ̀ lọ ṣe. Ìwọ tó ń ṣoore kiri, Ọlọ́run má gbàgbé mi. Jésù tó ń ṣoore kiri, dákun má gbàgbé mi. Ọlọ́run ayérayé tó gún wá sínú ìmọ̀lẹ̀ ńlá. Àdáni má gbàgbé ẹni. Dákun má gbàgbé mi. Bọ́n ṣe mú mi lọ́wọ́ dání nìyẹn wípé àwọn sign mi.
Káì káì, abẹ́ ẹ̀rọ Ọlọ́run. Tẹ̀dẹ̀ wá jókòó sínú ìjọ tẹ́ fẹ́ bọ́ta.
Ah! Òtútù mú mi, omi gbígbóná bọ́ lójú mi. Mo ní God. Wọ́n wá sọ wípé tó bá fi máa di Easter, ìyẹn ní April lọ́dún yẹn o, wípé a jọ máa launch album. Album dẹ̀ ti wà lọ́wọ́ mi, mi ì dẹ̀ rí wọn rí. A jọ sọ̀rọ̀ rí. Mo kàn like wọn ni, mo like music wọn gan. That was the first time tí màá ever rí wọn. Ìgbà tán ní àjọ, meanwhile, oṣù táwọn wá dá yẹn gangan ló wà lọ́kàn tèmi. Torí pé ó jẹ́ oṣù ọjọ́ ìbí àkọ́bí mi. Ọmọ tọ́lọ́run máa ń ta rẹ̀ fún mi lórin. Torí special child lọmọ yẹn. 70% orin tí mo kọ dé ní àtàrà ẹ̀ báyìí ní inspiration Bẹ́ẹ̀ ni.
Lẹ ti máa ń gbà á. Ah, ah, lọ́nà wo?
Ọmọ náà jẹ́ ọmọ tó ní àwọn physical challenges. So ìgbà míì tí n bá kàn wò ó lọ pẹ̀lú àwọn ọ̀rọ̀ tọ́lọ́run sọ, májẹ̀mú tó ń dá, tí mo dẹ̀ ń rí àwọn ìyàtọ̀ nínú ayé ẹ̀.
Ó sì di dandan.
Tí n bá kàn wò ó, the next thing ẹnu mi á kàn là, orin á dẹ̀ tẹ̀lé.
Orin á dẹ̀ jáde.
Òun náà tún wá fẹ́ràn orin pẹ̀lú pé kò lè sọ̀rọ̀ dáadáa. Kò ń ṣọmọdé o, at least she's 14 now. So April yẹn tó jẹ́ oṣù ìbí ẹ̀ ni mo sọ wípé mo máa fẹ́ launch album yẹn. Ṣùgbọ́n mi ì tí ì sọ síta torí ẹ̀rù ń bà mí. Owó mi ò léèyàn. Mo ní ṣé pé àwọn Ọlọ́run dìdí gbé àwọn èèyàn dìde tán tì mí tì mí after several years tí mo jàjà lọ studio dé.
Tó yẹ kí ẹ ti ṣe iṣẹ́ kan tàbí èkejì.
April yẹn ló wà lọ́kàn mi, but mi ì sọ síta yàtọ̀ sí ọkọ mi tí mo bá sọ.
Ọlọ́run wá bá yín sọ síta.
Ó tún ṣe gbẹnu ọmọ ẹ̀ sọ síta lórí òkè wa nìyẹn. Ibi tí mo ti gbà ń pé Ọlọ́run ìwọ ni mo káwọ́ sókè. Máa jọba lọ.
Ìwọ ló ń ṣiṣẹ́ nínú ayé mi.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ló fẹ́ lò mí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á túbọ̀ máa lò yín síwájú àti síwájú sí.
Àmín.
Ṣé ẹ wá launch album yẹn ní April ọdún yẹn?
A launch ẹ o. Bọ̀dá Dáre wá. Àǹtí Fúnmi, Bùnmi, Omijé Ojú Mi wá. Bọ̀dá Ṣínà Amúní wá. Àwọn olórin ẹ̀mí tó pọ̀ tí Bọ̀dá Dáre bá mi bá sọ̀rọ̀ gbogbo pátá ló wá. Mo wá ń wò ó pé lẹ́nu ìgbà wo sígbà wo bí
Ẹ bá, ẹ wá ń sọ pé ṣé mi náà rèé Olúwa.
Olúwa.
Ee, ó ga.
Bẹ́ẹ̀ni.
Tí Ọlọ́run bá pé òun dé, ó dé náà ni.
Bẹ́ẹ̀ni.
Tí ò sì sẹ́nikẹ́ni tó máa sọ pé, "Ah, bàbá, kí ló dé tẹ ṣe dé náà? Who born you?
Ah, Ọlọ́run ni o.
Who born you?" Láti sọ pé kí ló dé tí bàbá dé.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ n sọ pé iṣẹ́ ìránṣẹ́ yín á máa tẹ̀ síwájú àti síwájú sí i. Ẹ ká tó tẹ̀síwájú ní ọ̀rọ̀ tí à ń sọ yìí. Ẹ já dókè lọ́hùn náà. Orin wo lẹ̀yin fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rajó? Ṣé lára àwọn orin yìí ṣé ó ti wà nínú fídíò?
Bẹ́ẹ̀ni.
Èwo la máa rí wò ńbẹ̀?
Album àkọ́kọ́ òun ni Ó Di Dandan yẹn. Bọ̀dá Dáre Melody gan feature nínú ẹ̀. Album kejì, album àkọ́kọ́ yẹn, ó wà on all digital platforms. Fídíò ẹ̀ náà wà lórí YouTube.
Gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èwo lẹ wá fẹ́ ká wá lọ wò ńbẹ̀ báyìí nínú àwọn orin yẹn?
Mo fẹ́ dárúkọ gbogbo ẹ̀ ní.
Ẹ dá, tá bá padà dé, ẹ máa dárúkọ gbogbo ẹ̀.
Okay.
But ẹ̀yin ẹ mú kan tẹ nífẹ̀ẹ́ sí.
Èyí tó ń hot lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ ń sìn, òun ni Ọlọ́run Àjùlọ.
A máa sì sọ̀rọ̀ nípa Ọlọ́run Àjùlọ. Ẹ má worry. Èyí tá a máa lọ rí wò nílé báyìí, èwo lẹ fẹ́ tó ní fídíò?
Òun ni Ó Di Dandan.
Ó Di Dandan. Ó wà lórí YouTube.
Bẹ́ẹ̀ni. Ó wà lórí YouTube. Ó wà káàkiri gbogbo ọjà.
Orúkọ wo ló wà lórí YouTube?
Ìdòwú Ọ̀dọ́lé Ó Di Dandan.
Ìdòwú Ọ̀dọ́lé Ó Di Dandan.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, ẹ jẹ́ ká lọ wo Ọlọ́run Àjùlọ, ká lọ wo Ó Di Dandan.
Ó Di Dandan.
Ẹ rí pé ẹ ti gbé Ọlọ́run Àjùlọ sí mi lẹ́nu. Ká lọ wo Ó Di Dandan, ká fi ẹsẹ̀ rajó ńlé, ká fi ẹsẹ̀ rajó ńlé. Tá bá padà dé, ẹ sì máa gbọ́ wìnrìnwìnrìn lẹ́nu àlejò mi. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò lóore ní. Èmi àti àlejò mi náà la jọ ń fi ọ̀rọ̀ àfi ń jomi torí ọ̀rọ̀, sister mi Ó Di Dandan. Ó Di Dandan la mọ̀ wọ́n sí, la mọ̀ ń pè wọ́n káàkiri àgbáláyé.
Bẹ́ẹ̀ni.
Olórin ẹ̀mí, ó kọ́ gbòógì lára àwọn gbajúgbajà olórin ẹ̀mí ilẹ̀ tàwa yìí náà ni. Wọ́n sì wá ń kalẹ̀, wọ́n wá digbí. Ẹ kú kalẹ̀, sister mi, ẹ ǹlẹ́.
Ẹ ṣé ma.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, á máa tì yín lẹ́yìn síwájú àti síwájú sí i.
Àmín, àmín.
Ẹhẹ́n, kó tó di pé a lọ sílé agbára lẹ́ẹ̀kan tá a lọ wò kan lára àwọn iṣẹ́ tí ẹ ti ṣe. À ń sọ̀rọ̀ lọ, à ń sọ̀rọ̀ lọ. Album yín, alákọ̀ọ́kọ́, Ó Di Dandan.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó ní track mélòó nínú?
Torí mo rí pé ẹ ti fẹ́ máa ka àwọn track yẹn fún wa lẹ́ẹ̀kan ká tó lọ pé ẹ mọ́kùn jù, a sì mọ́ sọ̀rọ̀ dé bẹ́ẹ̀. Ó ní track bíi mélòó nínú?
Track mẹ́ta.
Track mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Kí ni alákọ̀ọ́kọ́?
Àkọ́kọ́, Praise Medley. Èkejì, Orúkọ Jésù.
Orúkọ Jésù.
Then ìkẹta, Ìwọ Lọba.
Ìwọ Lọba.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kejì ńkọ́?
Talk and Do God.
Talk and Do, Baba talk and do. Ó yá. Ok, ìyẹn ní track mélòó?
Òun náà ní track mẹ́ta.
Òun náà ní mẹ́ta.
Awímáyẹhùn.
Àwímáyẹhùn.
Ẹ Tún Lè Ṣe É.
Ẹ Tún Lè Ṣe.
Àti Arúgbó Láíláí.
Arúgbó Láíláí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run Àjùlọ tẹ wá ń sọ̀rọ̀ ẹ̀ ńkọ́, ṣé àwo mi ni òun àbí Single track ni?
Àwo mi ni. Kì í ṣe single. There is a single tí mo ṣe pẹ̀lú ìyá mi nínú Olúwa, Dr. Mrs. Funmi Aragbaye, ní 2020. Mo Mọ̀re Olúwa.
Inú àwo èwo nìyẹn wà?
Ìyẹn dá wà, single lòun.
Ó dá wà, ẹ̀ kí bọ́ inú àwo kankan.
Àti ìkó ìpè, ó kù díẹ̀.
Ó kù díẹ̀. Ẹ̀hẹn. Ọlọ́run Àjùlọ yẹn wá ń kọ́, òun ní track mélòó?
Òun náà ní track mẹ́ta, no, mẹ́rin lòun.
Mẹ́rin. Ọdún wo lẹ gbóhùn bọ́ta?
Ọdún yìí ni. A ṣe release ẹ̀ níjọ́ Monday, August 22nd yìí.
Ẹ ṣe release ẹ̀ ní kò pẹ́ kò pẹ́ yìí ni.
Bẹ́ẹ̀ni mà.
Ó dáa. Òun ní track one.
Òun ní track mẹ́rin. Àkọ́kọ́, Mi Ò Ní Ṣìrìn.
Ẹ jí yẹn wò. Ẹlẹ́ẹ̀kejì.
Ìkejì, nínú Mi Ò Ní Ṣìrìn yẹn, a mú mẹ́rin pọ̀, a papọ̀ sí ẹyọ kan. So a kàn pé ní Mi Ò Ní Ṣìrìn.
Orin mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Ah, ó yá.
Bẹ́ẹ̀ni. So nínú ẹ̀ ni The Name of the Lord. Inú ẹ̀ náà ni Jésù Nìkan. Then Ọlọ́run Àjùlọ. Then a ní hymn medley.
Hymn medley.
Bẹ́ẹ̀ni.
Ó yá.
Pẹ̀lú Ṣàánú Fún Mi.
Tó ṣe jẹ́ pé Ọlọ́run Àjùlọ yẹn ló ń gbé yín nú báyìí, tó ń gbóná fẹlifẹli. Ó yẹ já gbọ́ díẹ̀ lẹ́nu tiyín.
Okay. Mi ò ní ṣìrìn, màá róde já, orí mi ò ní gbàbọ̀dé, mi ò ní tàdí mẹ́yìn wọlé. Lórúkọ Jésù, mi ò ní Gbogbo ojú tó ń wò mí,
Ní ṣìrìn. Màá róde já. Bẹ́ẹ̀ ni.
Orí mi ò ní gbàbọ̀dé, mi ò ní tàdí mẹ́yìn wọlé. Lọ́jọ́ tíbi bá ń pọ̀nà, orí mi gbé mi pamọ́.
Olúwa.
Lọ́jọ́ tíbi bá fẹ́ farahàn nílé, ẹlẹ́dàá mi gbé mi jáde. Orí mi má gbàbọ̀dé.
Má gbàbọ̀dé o.
Torí ire ni mo fẹ́.
Ire ni mo yàn.
Lébi jìnnà sí mi. Kò mú mi ṣe kòńgẹ́ oore. Ẹ jẹ́ ká sọ pé
mi ò ní ṣìrìn. Bẹ́ẹ̀ ni.
Màá róde já.
Màá róde já.
Orí mi ò ní gbàbọ̀dé. Mi ò ní tàdí mẹ́yìn wọlé.
Wọlé. Gbogbo yín tẹ wà nílé, ẹ̀yin náà ẹ jẹ́ sọ tiyín. Sister mi ó di dandan, wọ́n ti sọ tiwọn, wọ́n pé èmi náà tí wá ń sọ tèmi, mi ò ní ṣìrìn.
Àmín.
Màá róde já.
Àmín.
Orí mi ò ní gbàbọ̀dé.
Àmín.
Ẹ̀mí ní tàdí sẹ́yìn ṣé kí ni?
Wọlé.
Wọlé. Ah, kí ni ìtumọ̀ yẹn?
Ọlọ́run má jẹ́ a rí bí.
Àmín.
Ẹni tó fi lé sílẹ̀ dáadáa tó jáde. Kó tó dé ilé, ilé ń jó.
Ah, yóò tàdí mẹ́yìn o.
Á tàdí mẹ́yìn.
Olúwa.
Kò ní lè wọlé.
Àbí kán pé nǹkan burúkú gan ti ṣẹlẹ̀, ẹ̀rù gan á máa bà ẹ́ láti wọlé ni pé yé, kí ni ó ti ṣẹlẹ̀?
Tó ti rí bàtà tó ti tò
Ah, Olúwa, ní tàdí sẹ́yìn wọlé gbogbo wa, gbogbo wa, Àti gbogbo ojú tó ń wò wá pátápátá.
Àmín lórúkọ Jésù Kristi àti gbogbo ojú tó ń wò wá.
Sister mi ó di dandan. Nídìí iṣẹ́ orin yìí, ká tí ẹ wá gbọ́ pé Ọlọ́run ó tètè ṣàánú fún yín. Kí n sọ bẹ́ẹ̀ torí àánú lẹ rí gbà.
Bẹ́ẹ̀ni, àánú ni o. Àánú ni o.
Ọ̀pọ̀lọpọ̀ ni ò rírú àánú tẹ̀yìn rí gbà.
Àánú ni,
Rí gbà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ sì máa pàdé àwọn àdojúkọ kọ̀ọ̀kan. Kí ni àwọn àdojúkọ tí ẹ ti bá pàdé?
Àwọn challenges tí mo ti bá pàdé so far. Okay, bóyá a fẹ́ lọ ṣiṣẹ́ ìránṣẹ́ ńsìn. Irú bí mo ṣe wà yìí ńsìn, mi ò tí ì ní bus. So ìgbà míì dẹ̀ máa wà tó jẹ́ pé ibi tí a ti fẹ́ lọ ṣiṣẹ́, ó máa jìnnà sí ibi tí gbogbo ọ̀dẹ̀ jọ gbé.
Bẹ́ẹ̀ni.
Kálukú wá láti Oríṣiríṣi ibi ni láti support
Bẹ́ẹ̀ni. iṣẹ́ ìránṣẹ́, bẹ́ẹ̀ni.
Báwo la ṣe máa ṣe débi tá à ń lọ? Mi ò dẹ̀ ní ju mọ́tò kan lọ. Àwa bí èèyàn méjì la fẹ́ lọ. A wá di pé okay, ṣẹ́yìn máa wọ cab ni àbí ẹ máa wọ bus ni?
lọ wọkọ̀.
Ara wa máa dé venue ńgbà mí. Ah, ibo ló wà? Èé, mo ti wà lórí ọ̀kadà, mo ti wà lórí ọ̀kadà. So ìgbà míì gan ọkàn òun balẹ̀.
Bẹ́ẹ̀ni.
Pé, tá bá débi tá à ń lọ, àwọn tó máa lùlù ò tí ì dé.
Wọ́n ì dé, wọ́n sì ti pe ẹni máa kọrin.
Kọrin. So kọ́lọ́run kó jọ nínú àánú ẹ̀. Mo dúpẹ́ gbogbo ètò ti ṣe o.
Bẹ́ẹ̀ni.
Àfi tẹ́ bá máa bo oore Ọlọ́run mọ́ra.
Mọ́ra lóko.
Ah, so ó jẹ́ challenge kan tó tóbi gan, ṣùgbọ́n kò tóbi tó Ọlọ́run. Kò dẹ̀ tóbi rárá níwájú ọba tó pè mí, tó rán mi níṣẹ́.
Ó kéré.
Torí ó mọ̀ pé mo nílò ẹ̀.
Bẹ́ẹ̀ni.
So òun náà ni mo lè sọ wípé ó jẹ́ challenge. Èyí tó kù, agbára Ọlọ́run ká, kò tó Ọlọ́run.
Agbára Ọlọ́run ká.
Kò tó Ọlọ́run.
Agbára Ọlọ́run ká. Agbára Ọlọ́run náà máa ká. Àwọn ìwúrí yín ńkọ́ nídìí iṣẹ́ orin ẹ̀mí?
Àwọn Ìwúrí.
ìwúrí.
Yorùbá yẹn.
Àwọn nǹkan tẹ́ ẹ ti bá pàdé tó ṣe yín ní kàyéfì bíi tó dùn mọ́ yín nínú.
Ah.
Lẹ́yìn ìgbà tẹ́ ẹ mú iṣẹ́ orin ẹ̀mí lọ́kùnkúndùn.
Mo rí àwọn oore ọ̀fẹ́ kan jẹ bí àwọn tí mo ti pàdé, tọ́lọ́run dẹ̀ ti lò wọ́n lọ́nà kan tàbí èkejì nínú ayé mi. Olórin làwọn náà. Irú ìkan nínú wọn ni mo dárúkọ Evangelist Dr. Dare Melody lẹ́ẹ̀kan.
Dare Melody, bẹ́ẹ̀ni.
Another fantastic woman of God, ó ní the Duchess of Music, Esther Ìgbẹ́kẹ̀lé.
Àǹtí mi.
She's wonderful. She's wonderful. Then Mama Fúnmi Àràgbáyé. Dọ̀là tí báyìí ń wo bí ìrìnàjò yẹn ṣe rí, bá ṣe pàdé, wọ́n kàn tí ẹ̀ ṣe mú mi. Mo kàn lọ fún interview náà ni lórí radio station kan, wọ́n kàn dẹ̀ bi mí pé tí n bá lórí ọ̀fẹ́ àti bá olórin Ṣiṣẹ́ pé ta ló wù mí.
ẹnìkan ṣiṣẹ́.
Mi expect question yẹn. Mo kàn dẹ̀ dárúkọ. Wọ́n ní Màmá Fúnmi Àràgbáyé. Wọ́n ní ṣé ohun tẹ fẹ́ ni? À, wọ́n ní ohun tí mo fẹ́ ni ẹ̀, mo rò pé wọ́n ń ṣeré ni. Bá dẹ̀ ṣe kúrò ọ̀nà ẹ̀ báyìí, wọ́n ṣe pé màmá nìyẹn.
Wow.
Wọ́n bá gbé màmá sí orí speaker. Ẹ́, ṣé àwọn ló ń sọ̀rọ̀ yẹn? So ìgbà tí wọ́n dẹ̀ máa mú mi dọ́dọ̀ wọn tí mo meet wọn, wọn ò wò ó pé láti bo síbo, ta ni ẹ́, bo lo ti wá. Wọ́n gbà mí tọwọ́ tẹsẹ̀. Wọ́n gbà mí tọwọ́ tẹsẹ̀, wọ́n tún bá mi sọ̀rọ̀. So wọ́n tún jẹ́ kí àyà mi gan kì.
Wọ́n tún tútọ̀ yín.
Bẹ́ẹ̀ni, nínú ìrìnàjò yìí wípé ṣá ti gbọ́ ọ̀rọ̀ kó dúró. Máa gbọ́ ohun tó Olúwa bá wí. Má wà ago alágo ṣiṣẹ́. Má ṣe bọ́n ṣe ń ṣe inú ayé. Torí pé o fẹ́ blow. Ó lè rough, ó lè pẹ́ o, ṣùgbọ́n wà á dé ibi tó ń lọ.
Bẹ́ẹ̀ni.
Wà á dé ibi tó ń lọ. Mo dẹ̀ láǹfààní náà láti pàdé Reverend Mama Esther Abímbọ́lá Ajayi. Ẹ̀ẹ̀kan náà ni, yes.
Nínú ìrìnàjò yín náà.
Ìrìnàjò, bẹ́ẹ̀ni.
Olúwa ṣeun.
Ibi tí iṣẹ́ orin fún mi lóore ọ̀fẹ́ láti bá èèyàn pàdé.
àwọn èèyàn Àwọn èèyàn pàtàkì, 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 pàtàkì.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹn, ìyẹn wá máa mú mi bèèrè ìbéèrè yìí tí a máa ń gbọ́ lẹ́nu àwọn olórin wípé àwọn tó ti ga, wọn kì í fẹ́ bá àwọn kéékèèké ṣiṣẹ́. Pẹ̀lú àwọn ìrírí tí ẹ̀yin ti rí, báwo ló ṣe rí lọ́dọ̀ tí yín?
Ọ̀rọ̀ ńlá lẹ bèèrè o. Torí ẹ pé èdè kan lẹ́ẹ̀kan bó dẹ̀ ṣe rí nìyẹn. Ẹni mo rà àánú gbà.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ rí gbà lóòótọ́. Àwọn tó ń pèdè yẹn pé àwọn tí wọ́n ti ga, wọn ò fẹ́ kí àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, káwọn náà tí ẹ Bẹ́ẹ̀ni.
Kàn bá wọn ṣiṣẹ́ rárá.
So, a ní ohun tó ń rí.
Bẹ́ẹ̀ni.
Kan tó sọ bẹ́ẹ̀. Èmi ìbùkún Olúwa o. Mo rà àánú gbà o.
Èmi gan rà àánú gbà. Ẹ ṣé mo rí àánú gbà.
Torí so far àwọn tèmi ti bá pàdé nínú ìrìnàjò yẹn, wọn ò ta mí nù. Wọn ò ta mí nù. So mo rí pé oore ọ̀fẹ́ kan tún nìyẹn.
Nìyẹn.
Torí ìgbà míì wà, ṣé mo pé ẹlòmíì bóyá nítorí nǹkan kan tàbí nǹkan kan tàbí èkejì tó ti rí rí lára àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni. Àwọn ìrírí wọn.
Bẹ́ẹ̀ni, wọ́n kàn ní wo, ṣá jẹ́ káwọn ra palẹ̀mọ́ ara wọn, káwọn wà lórí lane àwọn.
Bẹ́ẹ̀ni.
Àwọn ò fẹ́ wàhálà.
Ẹlòmíì gan torí ẹ̀ sọ pé wò ó, jẹ́ a fi eléyìí lẹ̀, jẹ́ ká ṣe jámájámá míì lọ. Jẹ́ ká ṣe jámájámá míì lọ. Ẹ kú iṣẹ́ takuntakun.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Iṣẹ́ orin ẹ̀mí ní gbèdéke tó dé dúró yìí, kí lẹ̀yin ṣe rí sí àwọn olórin ẹ̀mí òde ìwòyí? Ẹ jẹ́ kí n sọ pé ẹ yọra yín, ẹ rọra yọra yín sẹ́gbẹ̀ẹ́. Mi ò fẹ́ kí ẹ wà, mo fẹ́ kí ẹ wà, mo kàn fẹ́ kí ẹ wà objective, kí ẹ wà rational nípa ẹ̀. Torí tí ẹ bá ti ka ara yín mọ̀, ẹ ní fẹ́ wà rational.
Mo lè má fẹ́ sọ bó ṣe yẹ.
Ẹ lè má fẹ́ sọ bó ṣe yẹ kí ẹ sọ. Mo ṣe ní ẹ má ríra yín bí olórin ẹ̀mí sí. Kẹ́yìn kan wo sàkún lọ pé àwọn olórin ẹ̀mí òde ìwòyí, ṣé wọ́n ń ṣe bó ṣe yẹ kí wọ́n máa ṣe ní àdúgbò àti àsìkò tá a wà yìí?
Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọ́n ń gbìyànjú. Ṣé ẹ rántí pé ní kí n yọra mi
Ẹ, mo ti ní kí ẹ yọra yín. Kí ẹ lè bá sọ bó ṣe yẹ kí ẹ sọ.
Ọ̀pọ̀lọpọ̀ ń gbìyànjú. Àwọn kan náà dẹ̀ wà tó jẹ́ pé tí èmi ò tí ń bá rí, tí mò ń rí, ó tún máa ń Mo lójú.
Torí ẹ lójú tẹ̀ ń rí.
Bí mo dẹ̀ ṣe ń rí
Èèyàn dẹ̀ létí, èèyàn ń gbọ́.
Ah, màá tún wò pé olùgbàlà máa gbà wá o. Bó la ti ń bọ̀, ńbo la wà, ńbo gan la ń lọ,
ńbo la tún já sí.
Ah, ṣé orin ẹ̀mí náà léleyìí? Ṣé mọ̀, ẹlòmíì ẹ tí ẹ ní mọ̀ bóyá gospel ni mọ́ àbí hip hop ni. Àwọn tó ń ṣe hip hop wọ́n jókòó ara wọn jẹ́.
Wọ́n tún kọrin òwe, wọ́n á kọrin èbú.
Ṣé ayé yẹn á dà?
Nídìí iṣẹ́ orin ẹ̀mí.
Wọ́n á máa wò ó ń bá mi pé, ah, ah, Bíbélì tá wá ń kọ nínú orin gan, ọ̀pọ̀lọpọ̀ ti gbé sẹ́gbẹ̀ẹ́.
Òun wá dà.
A wá di wípé ká kàn ṣá ti kọrin, ká jó, ká da gbogbo ẹ̀rú. Ẹni tó sunkún kúrò nílé ẹ̀ tó wá sí inú ìjọ ń sìn, ó wá pẹ̀lú ọgbẹ́ ọkàn wípé nínú ìyìn ọjọ́ tèmi o,
òun á bọ́ Ọlọ́run pàdé.
Irú àwọn yẹn tó bá ti jó tán tó kàn jẹ́ pé gbé ṣíà, ẹ tira yín, ẹ ṣe ẹ mọ̀, tó bá padà sílé.
Ẹ fò sókè, ẹ já balẹ̀.
Ẹ ṣé ìyá mi.
Lọ bí èèyàn mẹ́fà.
Ẹ tẹ̀lé lọ bí èèyàn 12. Àmọ́ ṣe rí message ohun tó Olúwa ń wí, ọ̀pọ̀lọpọ̀ gbé mi ṣe rí o, ẹlòmíì ò dúró gbọmọ́. Kó lè máa gbé wọnú iṣẹ́ ìránṣẹ́ ẹ̀. Káyé àwọn èèyàn bá lè máa gba ìtúsílẹ̀. Torí olórin ẹ̀mí ìránṣẹ́ Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìránṣẹ́ Ọlọ́run dẹ̀ ní message fún ayé oníkálukú.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ibi tí wọ́n bá ti pè ẹ́ sí, àwọn kan wà níbẹ̀ tó jẹ́ pé ó yẹ ká ti ọwọ́ ẹ gbàlà. Tó bá wá lọ bẹ̀, tó bá ṣe short of ohun tó yẹ kó ṣe, ẹni tó yẹ kó rí ìwòsàn ò ní rí.
Kò lè rí. Ẹni tó yẹ kó bá Jésù pàdé ò ní rí.
Torí tí wọ́n bá ti jó ijó yẹn tán, lẹ́yìn ijó kí ló kù? Wọ́n á tún rántí ogun ayé wọn.
Bẹ́ẹ̀ni, kí kálukú tún gbé tí ẹ ní.
Wọ́n á tún gbé.
Kí tún máa gbé lọlé. Ijó gan tó jẹ́ pé k'Ọlọ́run dárí ẹnu jìyàn. Àwọn ogun ọ̀run gan bóyá náà bá yín jó ń bẹ̀.
A dẹ̀ mọ irú ijó tó ń jó lọ́run, tó ọ̀rọ̀ ijó ẹ̀mí.
Irọ́ kì í tí ẹ ṣe pé ìyẹn, ṣé rí, èmi máa ń sọ nǹkan kan fún àwọn èèyàn. Kò ń ṣe nípa ijó. Kò ń ṣe nípa ijó, ṣùgbọ́n nípa ọkàn tó fi ń jí iṣẹ́ ìránṣẹ́ tó ń jẹ́. Ṣé Ọlọ́run wà nínú iṣẹ́ ìránṣẹ́ tó ń jẹ́? Ó ṣe é ṣe kó má jó ijó gidigidi, gidigidi, k'Ọlọ́run dẹ̀ má sí nínú iṣẹ́ ìránṣẹ́ yẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ ṣe é ṣe kó jó ijó oríṣìíríṣìí, kó tí ẹ ti wò pé, ah, ṣé Ọlọ́run máa wà níbí báyìí ṣá? Kó dẹ̀ jẹ́ pé òun ló lórí ogun ọ̀run tó ń ṣiṣẹ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
You never can tell. Mo fi kín ọ̀rọ̀ yín lẹ́yìn ni pé ṣé àwọn èèyàn, ṣé wọ́n dúró gbọ́ iṣẹ́ tí Ọlọ́run rán wọn kó tó di pé wọ́n jáde síta.
Bẹ́ẹ̀ni.
Torí ìdí tí èmi fi bèèrè ìbéèrè yẹn ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àlejò tá a bá gbà bí i tiyín báyìí, àwọn náà máa ń bèèrè ìbéèrè wípé àwọn gbọ́ orin ẹ̀mí kan, kò jọ orin ẹ̀mí, ṣé kíní kan ni, ṣé kíní kan ni. Òun ló jẹ́ kí èmi béèrè yẹn lọ́wọ́ yín. Ẹ jẹ́ ká tẹ̀síwájú díẹ̀. Ẹ ní ẹ máa tún ṣe kátàkárà.
Bẹ́ẹ̀ni.
Kátàkárà. Èmi fẹ́ràn obìnrin tó bá ń ṣe kátàkárà, kò ṣe é dúró wò.
Kò ṣe é dúró wò, ìyá mi.
Kò ṣe é dúró wò. Nígbà tí wọ́n bá ti pè yín sí ibi iṣẹ́ orin ẹ̀mí lénìí àbí lọ́la, ẹ tún sáré mú nǹkan míì, sáré mú ṣe.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kí lẹ ṣe bára yín nídìí à ń fọjà ránṣẹ́ sókè òkun náà?
Ara àwọn Ọ̀rẹ́ mi tán kúrò ní orílẹ̀-èdè yìí láti lọ sí orílẹ̀-èdè míì. Àtọ̀dọ̀ wọn náà ló ti bẹ̀rẹ̀. Ṣé ẹ mọ̀, for instance, àwọn kan wà ní Canada, so wọ́n ní community tó jẹ́ pé àwọn ọmọ Naija ló wà ní community yẹn. Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi yẹn mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀, "Ah, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè bá mi get àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí?" No problem. Màá dẹ̀ get ẹ̀, màá package ẹ̀, màá send ẹ̀ sí wọn. So ìgbà tó yá ló di wípé, "Ah, mo dẹ̀ need nǹkan báyìí o, mo need nǹkan báyìí, mo léèyàn kan Naija, mo ní èèyàn kan Naija."
Tó lè bá yín ṣe.
Ó wá di wípé ìgbà míì gan ó lè jẹ́ a whole container la máa ṣe lóríṣiríṣi, epo, ọ̀fadà, gàárì, èlùbọ́, edé, àwọn country tó máa ń gbẹja, à ṣe sí wọn. Èyí tí ó bá ń gba pọ̀nmọ́, à ṣe sí wọn torí ìmí ò gba pọ̀nmọ́, ìmí ò gba ẹja, àwọn kan dẹ̀ ń gbà. Dẹ̀ ti di oníkálukú, a kọ orúkọ oníkálukú sí.
Ẹ wá di ti kálukú sápò àpò kálukú.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, a dẹ̀ cargo ẹ̀ sí wọn. So
Kálukú á dẹ̀ rí ti ẹ̀ gbà lọ́hùn.
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run.
Kábíyèsí.
Láìsí ẹjọ́ wẹ́wẹ́. Kálukú á rí tiẹ̀.
Kí ni irú nídìí iṣẹ́ yìí tí ẹ wá ń sọ yìí? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló ń wò yín tí wọ́n mọ̀ pé èèyàn lè ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ tàbí èèyàn lè fi nǹkan, irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ránṣẹ́ sókè òkun. Nídìí iṣẹ́ yìí, kí ni àwọn nǹkan tí ẹ ti wá bá pàdé bóyá tí ò fararọ díẹ̀díẹ̀ àbí àwọn nǹkan tí ẹ lè pè ní àdojúkọ nídìí ẹ̀?
Ìgbà míì, the only thing tó wà níbẹ̀ náà ni wípé àsọyé gbọ́dọ̀ wà láàárín ẹni tó fẹ́ fi nǹkan ránṣẹ́ àti àwọn cargo agent tó máa gbé ẹrù. Torí wọn ò gbọdọ̀ ṣi Gbé.
ẹrù gbé.
Kọ́ má lọ gbé nǹkan ẹlòmíì fún ẹlòmíì.
Má lọ gbójo fáìnà.
Bẹ́ẹ̀ ni. Ìkan irú ẹ̀ ṣẹlẹ̀ rí bẹ́ẹ̀ tó jẹ́ pé gàárì náà ni, ọ̀rọ̀ gàárì náà ni o. Ẹni tó lóun fẹ́ gàárì Ìjẹ̀bú tẹ́ lọ gbé gàárì Bẹ́ńdẹ̀ fún. Bó ti wù kó kéré mọ́, ó dùn onítọ̀hún.
Ó máa dùn.
Torí gàárì Ìjẹ̀bú ló ń retí. Ẹ wá lọ gbé gàárì Ìgbò pupa fún.
Ah, meanwhile, ṣé wá rí àwọn oní ti Yíbò náà, ó máa dùn wọ́n o.
Ó máa dùn wọ́n.
Torí àwọn ẹ jẹ gàárì funfun o. Ah, wọ́n jẹ funfun. Ẹ bá gbé gàárì funfun fún wọn pé, "Kí leléyìí tẹ gbé wá yìí?"
So tí a bá ti gbẹ́rù lọ bẹ́ẹ̀, a gbọ́dọ̀ make sure, a máa dúró, wọ́n gbọ́dọ̀ package lójú wa. Make sure pé gbogbo ẹ̀ wà well sealed. Tí ò bá ti rí bẹ́ẹ̀, ẹjọ́ máa tẹ̀yìn ẹ̀ yọ ni. It's either kẹ́rù débi tó ń lọ kán ní, "Ah, àwọn máa rí nǹkan kan báyìí kì í máa ṣe tàwọn. Ah, báwo ló ṣe jẹ́? Báwo ló ṣe jẹ́?" So wọ́n á ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa trace. Okay.
But irú àwọn oní gàárì Ìjẹ̀bú yẹn àti gàárì Bẹ́ńdẹ̀ yẹn, ẹ ṣe wá kí kálukú Kán lẹ.
Kan swap. Ohun tá máa padà ṣe, ohun tá padà ṣe náà nìyẹn ńgbà yẹn,
Ẹ fún ká eléyìí ní address eléyìí, ẹ fún eléyìí ní address eléyìí, ẹ dẹ̀ lọ máa yanjú ara yín.
Ìgbà tí irú ẹ̀ ṣẹlẹ̀ bá ṣe ṣe náà nìyẹn.
Ó dáa. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín mà.
Síwájú àti síwájú sí i. Àsìkò wa ń sáré, ọ̀rọ̀ dẹ̀ pọ̀ tèmi fẹ́ bá yín sọ. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n bèèrè eléyìí. Iṣẹ́ orin ẹ̀mí lọ́dọ̀ tiyín, kí ló túmọ̀ sí?
Ní ọ̀dọ̀ tèmi o, iṣẹ́ orin ẹ̀mí ó túmọ̀ sí ìyìn rere. Ìyìn rere. Torí wípé gẹ́gẹ́ bí ṣe sọ lẹ́ẹ̀kan pé kò sí olórin ẹ̀mí tó bá máa jáde. Ọlọ́run ti fún ẹ ní message fún àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ibi tó bá dẹ̀ dé, olórí gbogbo message yẹn ni wípé àjò láyé o. Ọ̀run nílé wa.
Níwọ̀n ìgbà tó bá ti jẹ́ orin ẹ̀mí ni.
Àjò láyé o, ọ̀run nílé wa. Lẹ́yìn gbogbo ijó yẹn, a gbọ́dọ̀ tún máa ránra wa létí pé ijó tá ń jó yìí bá ṣe ń jó yìí, ṣá máa lè rí jó bẹ́ẹ̀ lọ́run. Ṣá máa lè darapọ̀ mọ́ àwọn áńgẹ́lì láti kọ́. Ṣá máa lè darapọ̀ mọ́ àwọn áńgẹ́lì láti jó.
Áńgẹ́lì tọ̀run. Láti jó.
Yí ìtẹ́ bàbá ká.
Láti jó.
So ìyìn rere. Gbogbo ẹni tó bá bá rẹ̀ ní irú ipò yẹn, oore ọ̀fẹ́ ńlá ni. Kọ́lọ́run wá jọ nínú àánú ẹ̀ kó fún wa lóore ọ̀fẹ́ ká kọ́ délé ológo.
Ká délé ológo. Ó yá, ìyẹn ló máa ń mú mi yí sí àmọ̀ràn tẹ mú wá fún àwọn olórin ẹ̀mí akẹgbẹ́ yín, èyí tẹ mú wá láti ilé gangan.
Fún àwọn olórin ẹgbẹ́ mi.
Àmọ̀ràn ṣe fún ìṣẹ́jú kan.
Òun náà ni wípé kó má ṣe gbàgbé iṣẹ́ ta fi rán wọn, tí ń ṣe ìyìn rere.
Tẹ̀sí tí ń tẹnu mọ́ náà látàárọ̀ láti ìgbà tí ẹ ti dé. Ẹ má gbàgbé.
A lè jó, A lè yọ̀, a gbọdọ̀ gbàgbé iṣẹ́ yẹn tó ṣe kókó, tí ń ṣe ìyìn rere, ìgbàlà ọkàn àwọn ènìyàn.
Kódà, ẹ ní àjùlọ, Ọlọ́run àjùlọ, ẹ ṣẹ̀ṣẹ̀ gbé jáde ní kòpẹ́kòpẹ́ yìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Inspiration tó wà behind Ọlọ́run àjùlọ yẹn, ẹ jẹ́ a gbọ́ ní ìṣẹ́jú kan ká máa fi yẹn náà dágbére lórí ètò léni.
Tó, màá sọ̀rọ̀ lórí first track yẹn. Mo jáde lọ́jọ́ náà ni. Ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ kan wá ṣẹlẹ̀ ní títì. Mo bá rí ẹ̀jẹ̀ tó ń sàn.
Kábíyèsí.
Ah! Mo ní kí leléyìí ìwọ Ọlọ́run. Mo ní láti park mọ́tò sẹ́gbẹ̀ẹ́ kan. Mo wá ń wò ó. Ibi tí mo ti ń wò ó, lórí, láti spot yẹn náà lórí yẹn ti jáde. Pé mi ò ní ṣìrìn. Màá róde já. Orí mi ò ní gbàbọ̀dè. Mi ò ní tàdí mẹ́yìn wọlé. Kì í ṣe gbogbo ẹni tó jáde lórí léwọ̀.
Kábíyèsí. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kì í ṣe gbogbo ẹni tó dẹ̀ rí léwọ̀ ló tún lè ráyè padà jáde.
Jáde.
Gbogbo ẹni bá ń jáde tó ń wọlé, àánú lórí gbà.
Àánú ni o, àánú la rí gbà o, àánú la rí gbà.
Kò sẹ́ni tó mọ̀ ọ́n rìn.
Bí ó ṣe yí pé Ọlọ́run fi fún wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, ìyá wa, a dúpẹ́ gan ní pé àpè yín ẹ tí ẹ jẹ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá. Ẹ jẹ́ ṣe báyìí, níbo làwọn ará ilé ti lè bá yín pàdé lórí social media handles, Facebook, Instagram, YouTube, Twitter àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Orúkọ kan náà ni lórí Facebook, lórí Instagram, lórí Twitter, Ìdòwú Ọ̀dọ́lé ó di dandan.
Ìdòwú Ọ̀dọ́lé, Ọ̀dọ́lé, ODOLE.
Bẹ́ẹ̀ni, ODOLE.
Ó di dandan.
Bẹ́ẹ̀ni.
Lórí gbogbo social media handles yín pátápátá.
Bẹ́ẹ̀ni.
Gbogbo yín tẹ́ fẹ́ ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá àlejò mi sọ, wọ́n ti sọ gbogbo ibi tẹ́ lè ti bá wọn pàdé. Bóyá èmi ò tí ì béèrè lọ́wọ́ wọn ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́yin ṣe fẹ́ bí wọn, tàbí ẹ̀yin lóde kan tẹ́ ẹ fẹ́ pè wọ́n sí. Ìdòwú Ọ̀dọ́lé ó di dandan, gbogbo social media handles. Ẹ ṣeun gan, a dúpẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan. Ẹ máa ronú sí orin kékeré kan tẹ́ fi dágbére fún wa tán pátápátá lórí ètò lénìí. Kí dùn kó pọ̀ ṣókí òun náà ni ọbẹ̀ oge bí àwọn bá mi bí wọ́n ṣe máa ń sọ náà nìyẹn. Ṣùgbọ́n dá mi lójú pé àtúntì jọ ṣe tèní, ó ti dùn, ó ti lárinrin. Gbọ́ngbọ́n gan pàápàá ó tún kàn sí i. Gbogbo eléyìí tẹ́ sì ti mú tó dàbí àmọ̀ràn, ẹ jẹ́ ká fi sọ́wọ́ òsì ká máa fi jẹun. Orúkọ tèmi náà ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Aya Olúwa Ṣọlá fún mi. Aláṣàkẹ́ tiyín gangan tí ò common. Tẹ́ ẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá mi sọ, ẹ bá mi náà pàdé lórí gbogbo social media handles tèmi náà @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé. Ẹ lọ follow mi lórí Instagram, ẹ subscribe lórí YouTube, ẹ wá bá mi pàdé lórí Facebook, Ọ̀nàbàjọ Ọláwálé náà ni. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí TikTok, gbogbo yín pátápátá náà là ń kí. Bẹ́ẹ̀ ṣe ń fi kóríyá ránṣẹ́ sí wa. A kúkú ní jọra wa lójú láṣẹ Ọlọ́run ọba. Gbogbo yín tẹ̀ ń bèèrè, ìyá wa ó di dandan. Àwọn náà láti gbé wá fún yín léni yìí tẹ́ ti rí ojú wọn àti ìjọba wọn sọ̀rọ̀ náà ni. Kó tó wá di pé màá sọ pé ire àtayọ̀ láti pàdé lówùúrọ̀ ọ̀la. Ó yá, ìyá wa, ẹ gbé ńlẹ̀ ká fi máa dágbére léni.
Kí n tó kọrin, album Ọlọ́run Àjùlọ yìí, ó wà on all digital platforms, Boomplay, Audiomack, TikTok, Instagram, Facebook.
Wọ́n ti gbọ́. Gbogbo ẹ̀ wọ́n ti gbọ́.
Gbogbo ẹ̀ ló wà o.
Gbogbo ẹ̀ wọ́n á bá yín bo owó tìrìtì. Ẹ ti ṣe ìpolówó ọjà tẹ́ ẹ sanwó fún. A fún yín léyìn nítorí pé a pè yín, ẹ jẹ́ wa. Ó yá, ẹ bá mi kí, ẹ bá mi fohùn yín kí àwọn ará ilé.
Kaftan Television, ẹ̀yin máa ti rojú rere rẹ̀.
Ẹ́, gẹ́, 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 gẹ́.
Èdùmàrè ti ṣẹ́gun fún yín. Ẹ̀yin máa ti rojú rere rẹ̀.
Yes, yes o.
Èdùmàrè ṣe yín lógo nítorí pé àdúrà tí ẹ gbà.
Ó ṣe, ó ṣe.
Tẹ́ ẹ bá mọ̀, Bàbá tí mú wọlé àṣẹ o.
Ah, ẹ ṣé bàbá.
Ẹ dẹ̀ máa ré sí ayọ̀. Nínú oṣù yìí, àtẹ̀wé àtàgbà á wá bá yín yọ̀. Ẹ bá mi ṣe ìtọ́jú Kaftan Television o.
Wọ́n ṣe, wọ́n ṣe.
Ẹ bá mi ṣètọ́jú àǹtí tèmi tèmi.
Yes, yes, yes.
Olórí Ọ̀nàbànjọ o. Ẹ ṣé tẹ fún mi lóore ọ̀fẹ́ lọ́jọ́ tòní.
Ah, Olúwa ni.
Lórúkọ Jésù, ẹ ò ní gbọ́mọ sìn.
Àmín o.
Gbogbo yín pátá, ẹ ò ní gbọ́ ọkọ̀ gbìn.
Àmín Olúwa.
Ẹ ò ní gbáyà gbìn.
Yes o.
Ẹ ò ní tàdí mẹ́yìn kẹ́ tó wọlé yín o.
Àmín o.
Ẹ̀yin máa ti
Rójú rere bàbá. Ẹ ẹ ẹ Èdùmàrè ṣe wá lógo. Ẹ kó pọ̀, ẹ kó pọ̀ àti gbogbo wa náà àtẹ̀yìn tí a gbà. Bàbá ti gbé wọlé àṣẹ o. Adẹ̀tún ti rí èsì ayọ̀, àti rèsì ayọ̀ tàgbà, ẹ máa wá bá wa yọ̀. Ẹ ṣé gan ni àlejò wa. Ẹ jẹ́ àjọ máa juwọ́ sáwọn aráàlú kó dàbọ̀ dé bákan náà.
Ẹ ṣé o.
Bye bye.
God bless you. Bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.